Ilé tí mo kọ kú igbó gbọ́dọ̀ pa. Ìbá kọ́dá, ìbá ṣẹ̀dá, ìbẹ̀yìn ìyanu gbogbo lọ́dọ̀ tí ń rùn wíwí. Àmọ́ 7 Up máa bì. Ẹ̀yin lẹ́ ń gbà mí o.
Bá mi, bá mi, bá mi.
Kí ni iṣẹ́
Inú mi ló dùn, inú mi ló dùn, ayọ̀ mi ló kún. Àwọn àlejò kan bẹ lágbàlá.
Wọ́n bẹ lágbàlá.
Yóò rẹ̀ sí dẹ̀dẹ̀dẹ̀dẹ̀.
Dẹ́dẹ́dẹ́dẹ́. Ó yá, sáré ìpín ọ̀wá. Èmi àwọn gbẹnu tání. Ìjọba tó lajà ṣùgbọ́n náà sáré sáré lè pẹ́ ọ̀wá.
Ẹ gbà mí o, ẹ gbà mí o, ẹ gbà mí o.
Èmi ló ṣe.
Àrùn kan tí ń jà ìrìn tó ń jẹ́ coronavirus ló rọ̀lú.
Coronavirus wọn lápò rẹ̀ sílẹ̀ ń gbé bọ̀.
Ẹ̀yin lẹ́ni ká má gbọ́dọ̀ association center kankan o.
Ilé tí mo kọ kú igbó gbọ́dọ̀ pa. Ó ti mọ́ kọ àwọn gbọ́dọ̀ pa. Ẹ jẹ́ kí sáwọn ìyá mi. Ẹ̀yin ìyá mi o. Wújáwújá la jẹ ṣùgbọ́n náà. Ìjọba tó lẹ̀ sẹ́gbẹ̀ẹ́ kọ láyẹ̀ kọ́ bàjẹ́. Ẹ̀yin la mú 7 Up máa bì. Ẹ̀yin ìyá mi o.
Mo gbẹnu tán, èmi lóde.
Ẹ̀yin ìyá- Ẹ̀yin ìyá mi, mo fẹ́ kẹ́ ràn mí lọ́wọ́ ni.
Pàjáwìrì yìí pọ̀.
Lórí arákùnrin wọn ló ní coronavirus.
Corona kí ni?
Coronavirus. Ah, ẹ̀yin ìyá mi, kí ló dé?
Eré ló ń pe kínní, kò kí ń ṣe eré rárá.
Àwa gan ti fẹ́ kú tán, àwa méjì la ṣẹ́kù.
Ah, ẹ̀yin ìyá mi ò, kí la máa ṣe sí i?
Mo gbẹnu tán, ká má purọ́ tọra wa ní kó máa gbé lọ isolation center o.
Yéé! Ayé mi.
Ah, bàbá, ẹ gbà mí, kí la máa ṣe sí báyìí? Kí la máa ṣe sí?
Ẹ máa gbé lọ sí isolation center.
Isolation center kẹ.
Àrùn yìí kò mọ́ lọ́pọ̀ kò.
Ẹ ràn wá lọ́wọ́ lórí
Ẹ máa gbé lọ, èmi náà lọ sí kíni, èmi náà ẹ máa lọ.
Ẹ ti kọ́ mi, ẹ ti kọ́ mi.
Èmi náà lọ, ẹ máa lọ. Ẹ gbé kó mi. Àrùn yìí kò mọ̀yàn, ẹ̀yin ìyá mi. Èmi náà lọ.